Àtìkù tó léwájú ìwọ́de aláṣọ dúdú lọ sọ́fíìsì INEC, ṣé ó le tó bẹ́ẹ̀ ni? Lábẹ́ òfin orílẹ̀-èdè wa, bí wọ́n bá fi ẹ̀tọ́ èèyàn dun èèyàn, àbí tí tọ̀hún rò pé ẹnìkan fẹ́ẹ́ rẹ́ òun jẹ níbi tó yẹ kóun ti gba ẹ̀tọ́ òun, ààyè wà fẹ́ni tí wọ́n rẹ́ jẹ náà láti ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́ tí yóò fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn, ó sì lè gba ilé-ẹjọ́ lọ pàápàá láti rìn lọ́nà òfin. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí kò pọ́nyàn lé bó ti wù kéèyàn fẹ́ẹ́ béèrè ẹ̀tọ́ ẹ̀ tó, pàápàá béèyàn bá jẹ́ àgbàlagbà, nítorí okùn ọrùn kò yẹ adìẹ. Bókùn bá sì tiẹ̀ yẹ adìẹ lọ́rùn, ẹni tó fà á dání ńkọ́? Báwo ni yóò ti rí lọ́wọ́ rẹ̀? Ó bùyàn kú jàre. Ohun téèyàn lè fi ìwọ́de aláṣọ dúdú tí Alhaji Atiku Abubakar léwájú rẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí wé nìyẹn, nígbà tóun àtàwọn àgbààgbà àtàwọn ọmọ ẹgbẹ́ PDP tínú ń bí tí wọ́n gbéra láti ilé ẹgbẹ́ wọn Legacy House làbújá, tí wọ́n kọrí sí ọ́fíìsì àjọ elétò ìdìbò ilé wa làbújá níbẹ̀, tí wọ́n ní awúrúju lèsì ìbò tó gbé Bọ́lá Ahmed Tinubu wọlé, ó máa dáa kí wọ́n fagi lé e. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé pé àǹfààní wà féèyàn láti ṣèwọ́de kó sì fi ẹ̀hónú hàn, ẹ̀tọ́ Àtìkù náà ni láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà téèyàn yóò ṣe pẹ̀lú èrò pé òun jà fẹ́tọ̀ọ́ òun ni, tó jẹ́ àbùkù ni yóò padà mú wá. Effort in futility bí àṣà olóyìnbó ni yóò sì gbẹ̀yìn rẹ̀ fún un. Ìyẹn ni pé ìgbìyànjú rẹ̀ tó rò pé yóò mú èso rere jáde yẹn, òfo ọjọ́ kejì ọjà àdájọ́ náà ló máa já sí. Kí ló le tó bẹ́ẹ̀ fún Túràkì Ádámáwá? Kí ló ń gbóná tó bẹ́ẹ̀ lára Àtíkù Abubakar? Olóò fẹ́ ṣèlú, ìlú làwọn ò fẹ́ olóyè, ó ti gbìyànjú kínní yìí títí, ibi pẹlẹbẹ labẹ̀bẹ̀ rẹ̀ fi ń lélẹ̀. Ọ̀wù bí kò bá sí nǹkan míì níbẹ̀, kí ló dé tó o gba kádàrá? Dandan lèèyàn fi ń ṣèlú ni. Bí wọn ò bá fẹ́yàn nílùú tó bá ń dárin níbẹ̀, kò sẹ́ni tí yóò gbérin ọ̀hún. Orin tó kọ láké tí wọn ò jó sí, ó kọ́ lóko wọn ò gbérin fún ọ. Bórin ò bá sìn lẹ́yìn rẹ̀, ìwọ náà ò gbọ́dọ̀ padà lẹ́yìn orin ni. Bàbá Àtìkù, ẹ wá jí fi Monday wọṣọ dúdú, àtiwọ́ àti Iyorchia Ayu tí í ṣalága àpapọ̀ ẹgbẹ́ àti Dino Melaye olórin ọba pẹ̀lú àwọn èèyàn bíi yín míì tẹ́ ẹ jọ rò bí èyí, ẹ gbé pátákó dání, ẹ̀ ń ṣàtakò òbò tí wọ́n fi gbé Tinubu wọlé. Ẹ̀yin ò sì mọ̀ pé bàálùú tó ti gbéra nílẹ̀ tó ti ń fò lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Igi ti dá, ẹyẹ fò lọ, ẹran lọ àkẹ́ ẹ̀. Ṣebí Àtìkù ti ní kóòtù ni yóò yanjú ọ̀rọ̀ yìí, ó sì ti bẹ àwọn lọ́ọ̀yà àgbà níṣẹ́. Èwo làbọ̀rọ̀ tún wáá wọṣọ dúdú bíi ẹni ọ̀fọ̀ ṣẹ̀, tẹ́ ẹ tún wáá ń farúgbó ara wọ́de Àbújá kiri láàárọ̀ Monde, bíi pé lọ́jọ́ náà ni wọn yóò gba sàbúkẹ́ẹ̀tì ọwọ́ Tinubu padà tí wọn yóò gbé lé Àtìkù lọ́wọ́. Ó mà ṣe o. Kí ló sì wáá jẹ́ àbọ̀ ìwọ́de ọ̀hún náà? Kí ló bá dé? Ẹ̀sín àti àbùkù ni. Àwọn èèyàn tó ń fi Àtìkù àtàwọn àgbààgbà tí wọ́n jọ wọ́de ọ̀hún ṣe yẹ̀yẹ́ wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń káàánú wọn lọ. Nyesom Wike, gómìnà Rivers, ó fi Àtìkù àtàwọn olùwọ́de rẹ̀ yìí pa á. Ó ní níbi táwọn kan ti ń wọ́de kiri lòun ti ń ṣèfilọ́lẹ̀ iṣẹ́ ní tòun, kí wọ́n máa bá ìwọ́de kiri o. Ohun tí yóò dun àwọn èèyàn òun nínú lòun yóò máa ṣe lọ ní tòun. Ó ní ṣe bóun wí fún wọn tó, ẹnu ni ò ká láṣejù wọn, àwọn ni wọn ò gbà. Wike lòun kì wọ́n nílọ̀, ìyẹn àwọn àgbààgbà PDP, pé kí wọ́n má yan òun dupò ààrẹ láti àríwá, kí wọ́n tún yan alága àpapọ̀ ẹgbẹ́ náà níbẹ̀. Ó ní ṣùgbọ́n wọn ò gbọ́, ó jájó wọn lójú tán, wọ́n wá ń wọ́de ìyà kiri. Àwọn APC náà fi Àtìkù ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n ní kí ló dé tí wọ́n ń jó skelewu kiri Àbújá, tí wọ́n ń ṣe bí ọmọdé tẹ́nìkan gba pọ́ngilá lọ́wọ́ rẹ̀ tó wá ń sunkún kiri. Ṣé ìwọ́de ni yóò mú ìdájọ́ òdodo wá ni? Àbí kéèyàn rìn lọ́nà òfin kó gba kóòtù lọ? Káwa náà sì fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ yìí. Bí INEC bá tiẹ̀ ṣèrú lóòótọ́, tó jẹ́ wọ́n gbé ẹ̀tọ́ Àtìkù fún Tinubu ni, ṣé kí Àtìkù di aláṣọ dúdú báyìí ni yóò fi yanjú rẹ̀ ni? Lẹ́yìn tó ti ní kóòtù ni yóò yanjú ọ̀rọ̀ yìí? Àbí ṣé ìfẹ́ ìlú náà ló wà lọ́kàn rẹ̀ tó yìí bí? Àbí towó tó wọgbó ló mú baálé ilé di aláṣọ dúdú láàárọ̀ ọjọ́ Ajé tí wọ́n ń wọ́de ìgboro Àbújá kiri? Ó yé Àtìkù àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ ń wọ́de o. Àwọn ọmọ Nàìjíríà náà kì í sì í ṣòpè, gbogbo wa ló yé. Èyí kúkú kọ́ nígbà àkọ́kọ́ tí Àtìkù yóò lulẹ̀ nínú ìgbìyànjú rẹ̀ láti di ààrẹ, kì í ṣègbà kejì pàápàá. Ọdún 1993 ló kọ́kọ́ díje, òfo ló mú. Ó gbìyànjú ipò ààrẹ yìí ní 2007, òfo náà ni. 2011, 2015, 2019 àti 2023 yìí, òdo olójú ẹja náà ni gbogbo ẹ̀ já sí, tó fi wáá di pé kó máa léwájú ìwọ́de wa yìí. Ṣùgbọ́n kò burú, kò bàjẹ́.
Eégún tó jáde ti kúrò léyìí téèyàn kì í wò. A ti rí tìwọ́de ná, ká máa wo àbọ̀ kóòtù náà wò bóyá nǹkan yóò ṣẹnuure fàtìkù ọkọ̀ Títí.